Wòlíì Ṣẹ́gun Adébáyọ̀ mà tún ti sọ ìran tó lágbára o. Ìkìlọ̀ tó lágbára ni wọ́n tún fi ránṣẹ́ sí Ààrẹ Bọ́lá Tinubu, ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, nínú fọ́nrán yìí o. Kódà, wọ́n ní Olúwa mú àwọn rí ìran tó lágbára kan nípa the new chief of army staff tí wọ́n ṣẹ̀ yàn sípò. Ìran eléyìí tó le koko, ẹ̀yin èèyàn. Kí ni tí Olúwa mú Wòlíì Ṣẹ́gun Adébáyọ̀ rí lọ́tẹ̀ yìí nípa ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà? Kí nìdí tí wòlíì yìí fi ń ké tantan wípé kí Ààrẹ Bọ́lá Tinubu kí wọ́n ó tètè pín Nàìjíríà kankan, pín sí ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀ o, kí kálukú ó máa lọ nílọ tiẹ̀, wípé kò sí ní tí ń jẹ́ wọ́n Nàìjíríà mọ́? Kí ni ohun tí Wòlíì Ṣẹ́gun Adébáyọ̀ sọ nípa the new chief of army staff tí wọ́n fi ní ẹ̀mí wọn wà nínú ewu? Kí ni ìdí tí wọ́n fi sọ wípé Ààrẹ Bọ́lá Tinubu gbọ́dọ̀ kíyèsára, pàápàá jùlọ kí wọ́n kíyèsára nípa àwọn ìran Fúlàní o, kí wọ́n má jẹ́ kí ìran Fúlàní kó yí wọn ká ní Aso Rock o, kán kíyèsára gidigidi nípa ẹni tí wọ́n fi ṣe igi lẹ́yìn ọgbà tó sì jẹ́ ọmọ Fúlàní? Ọ̀rọ̀ ìwà lágbára, ó dójú ẹ̀ o. Kódà, Wòlíì Ṣẹ́gun Adébáyọ̀ tún ní àwọn ò ní pé kíjọba mú wá gbé àwọn o, pé kódà báwọn tún déwájú ìjọba, ohun táwọn ń wí náà làwọn ó sì máa tẹnu mọ́ o, wípé Ààrẹ Bọ́lá Tinubu, wọ́n ní láti kíyèsára. Kódà, wọ́n tún ní pé gbogbo àwọn ológun, àwọn ọmọ ológun tó jẹ́ ọmọ Ìgbò, tó jẹ́ ọmọ Haúsá, kí wọ́n máa gbáradì o, nítorí nǹkan ń bọ̀ wá mi orílẹ̀-èdè Nàìjíríà yìí tètè. Àwọn Fúlàní wọ́n gbìyànjú, wọ́n sì ń gbìmọ̀ ọ̀tẹ̀ láti ṣàkọlù tó lágbára. Ẹ wo, ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ká jìjọ gbọ́rọ̀ lẹ́nu Wòlíì Ṣẹ́gun Adébáyọ̀ nínú fọ́nrán yìí. Kẹ́yìn náà dẹ̀ máa bá mi fèrò tiyín nípa ìsí comment. You are welcome to CrossBloggers TV. Remember to subscribe, like, share and follow us.
Olúwa ní tẹ́ ẹ̀ bá tún ṣọ́ra Nàìjíríà, wọ́n tún máa pa olórí àwọn army yẹn.
The Lord said, if care is not taken, the new chief of army staff will be killed.
Ẹ̀mí Olúwa sọ fún mi pé ìmọ̀ kan ń lọ lọ́wọ́ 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 lọ́wọ́.
The Spirit of the Lord told me that an agenda is going on.
Ẹ wọ́n pé mo ti kìlọ̀ fún president, Olúwa ti rán mi sí, mo ti jẹ́jẹ́.
You have warned your president. The Lord sent me to him and I delivered the message.
Ọlọ́run má jẹ́ kí president yín kábàámọ̀.
I pray that the president will not regret.
Ìmọ̀ kan ń lọ lọ́wọ́ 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 lọ́wọ́.
There's an agenda going on.
President Tinubu,
President Tinubu,
pín orílẹ̀-èdè yìí.
Divide this nation.
Ó ní orí ọ̀fẹ́ láti pín báyìí.
You have the grace to do that now.
Pín orílẹ̀-èdè yìí o.
Divide this nation.
Gbogbo ẹ̀yin army Yíbò,
All army from the east,
ẹ̀yin army Niger Delta, Middle Belt, Yorùbá,
from Niger Delta, southwest,
ẹ̀yin army Haúsá, ẹ wà vigilant.
armies from the northern part of the country, be vigilant.
Àwọn Fúlàní yẹn fẹ́ ṣe nǹkan burúkú kan.
The Fulanis have an evil agenda.
Ẹ wà vigilant.
Be vigilant.
President Tinubu,
President Tinubu,
ṣọ́ra nínú Aso Rock ẹ̀yẹ o.
Be careful inside that Aso Rock.
Má kó àwọn Fúlàní mọ́ra, àtúntún sọ fún ẹ o.
Don't embrace the Fulanis. Don't surround yourself with the Fulanis.
Ẹ pín orílẹ̀ èmi ò ní kẹ́ má wàá gbé mi o, màá tún tó ohun tó Olúwa sọ, màá tún sọ wájú yín.
I will repeat whatever the Lord says in your presence.
Pín orílẹ̀-èdè yìí.
Divide this nation.
Pín orílẹ̀-èdè yìí.
Divide this nation.
Kò sí òpó kankan mọ́, ẹ kàn tanra yín jẹ ni.
There is no more pillar, no more pole upholding the country.
President Tinubu, ṣọ́ra fáwọn Fúlàní.
President Tinubu, be careful with the Fulanis. Be watchful.
Ṣé orí ẹni tó fi ṣe backbone ẹ, ṣọ́ra fún.
Be careful with that person that you've made your backbone.
Nakava seli dana taliba gidia. Ṣọ́ra fún.
Be careful.
Ọ́fíìsì Ọlọ́run tọ́lọ́run fi mí sílẹ̀ mi ti ń jẹ́ṣẹ́ fún ẹ o.
I'm operating in my own office.
Ohun tí Olúwa bá wí, òun lèmi yóò wí o.
I will say whatever the Lord says.
Èmi ò ní yí padà.
I will not change it.
Ní orílẹ̀-èdè yìí.
Divide this nation.
À ń ṣe one.
We are not united at all.
À ń ṣe one.
We are not united at all.
No one Nigeria.
There's no one Nigeria.
Nigeria.
There's no one Nigeria.
Nigeria, Nigeria, Nigeria. Pín orílẹ̀-èdè yìí.
Divide this nation.
Káyé ṣe láíláí láíláí.
And let's stop telling ourselves lies.
Ẹ pín orílẹ̀-èdè yìí.
Divide this nation.
Kò sí nǹkan kan mọ́.
Nothing more.
Èyí tó bá ti lè pín wo bí ìgbà yẹn kan lọ́lọ́run máa wá dárí jì ẹ́. Gbogbo ẹ̀ṣẹ̀ tó ti jẹ̀.
Is when you divide, that's when God will divide you all your sins, will forgive you all your sins.
Tọ́lọ́run ò bá rán àwọn wòlíì ẹ̀, ó rán mi o.
If God has not sent your prophet, He has sent me.
Tó mọ̀ pé ọba kan ń bẹ nígbà kan?
You know, there's a king sometimes ago.
Ó tún.
Gbé ẹ lọ sínú Bíbélì ni o.
I'm taking you to the Bible now.
Àwọn májẹ̀mú láéláé.
Those old covenants.
Ó kó àwọn kan jọ.
He gathered some people.
Ó yẹ bá mi béèrè.
Say, please ask of God for me that this battle is going, is he going to come back?
Lọ́wọ́ ogun tóun fẹ́ lọ, ṣé òun máa dé? Àwa ń ṣe àwọn wòlíì alálùpàyídà tẹ̀ ń kó jọ.
I'm not prophets that will be interchanging things for you.
Gbogbo àwọn wòlíì yẹn ń sọ àsọtẹ́lẹ̀.
All those prophets, they were prophesying that may you live long, go king.
Ọba kó o pẹ́. Àárẹ̀ ọ̀pọ̀ jago ṣẹ́gun.
We can see that you went to the battle, you came back victorious.
Àwọn ìjòyè wá wò pé ó sì kú wòlíì kan níbí ní ìlú yìí.
And the chiefs were now looking at that there is still a prophet in this town.
Ọba yẹn ní ta ni?
And the prophet said, "Who is that king?"
Wọ́n ní Màkáyà ni.
They said, "King Micaiah, Prophet Micaiah, go and call him for me."
Ó ní ẹ lọ pè wá. Olúwa sọ Màkáyà pé wọ́n bọ̀ wá bá ẹ.
And the Lord told Micaiah that they are coming to you.
Má yí padà.
Don't change your voice.
Sọ fún pé tó bá lọ ogun kò ní dé.
Tell him that if he goes to that battle, he's not going to come back.
Èmi mo bá ẹ sọ̀rọ̀.
I'm the one that's spoken with you.
Má yí padà.
Don't change my voice.
Gbogbo wọn ti sọ̀kan náà.
They've all spoken in agreement.
Èmi ni mo tàn wọ́n jẹ o.
I'm the one that deceived them with the spirit of lies.
Torí mo rí pé ìwọ Mẹ̀káyà ọkàn rẹ. ọkàn rẹ jẹ́ tèmi.
Because I can see that you, Micaiah, your heart is still of mine.
Ọba kanlẹ̀kùn.
And they knocked Micaiah's door that the king is calling you.
Ọba ń pè ọ́. Àwọn ìjòyè wa sọ wo bí.
And the chief said, Yeah, where are taking to?
Torí dààmú ẹ lọ yẹn o. Gbogbo àwọn wòlíì náà ti kó jọ o.
All other prophets, they are united that the king will go.
Ìkànnì gbogbo wọn sọ pé ọba máa lọ. Má jẹ́ kí tiẹ̀ yàtọ̀ o. Torí àwọn ìjòyè mọ̀ pé wòlíì olóòótọ́ ni.
Don't let yours be different. Because the chiefs know that he's a true prophet, he's a prophet that says the truth.
Ó gbọ́dọ̀ balẹ̀.
When he gets before the king,
Ó ní àwọn tọ́lọ́run bá wí ni máa wí.
he said, "I'm going to tell you whatever the Lord says, not the ones you are saying."
Kì í ṣe èyí tẹ̀yìn ń wí. Nígbà ó sì lè wájú ọba.
When he gets before the king, may you live long, O king.
Ọba kò pẹ́. Lọ́rọ́jọ́ ogun tó la
You see that battle that you are going with all your tricks,
Kó o dá gbogbo ọgbọ́n. Kó o wọṣọ Síríà.
To even dress like a Syrian or dress like you're from Judah.
Kó o ṣéǹjì sáṣọ Júdà. Ó ní bọ́ o.
You are not going to come back from that war.
Ó better kó má lọ ojú ogun yìí.
It's better not to go to that war front.
Àwọn wòlíì yẹn ni ẹ́.
Other prophets look at him.
Mẹ̀káyà orí ẹ̀ dàrú.
They say, "Micaiah, is something wrong with you?
Níbo ni tiẹ̀ ti yàtọ̀ sí tiwa?
How come yours is different from ours?"
Kò tiẹ̀ dá wọn lóhùn.
Did not even answer them.
Ìkan náà àwọn òjòyè agbésí tẹ́ bàbá.
One the king,
Ọba ẹgbẹ́ sí túbú láṣẹ yín.
put him in your trouble.
Tó bá dé kẹ́ tẹ̀jẹ̀ ìwọ́nú palace.
That when he comes, you can now kill him.
Ọba sì bú ọba ní ẹ mú Màtáyà sí tí bá ti ń bọ̀ ẹ pa ẹ pa.
And the king stretched his hand that they should put him in prison, and when he's coming back, they should kill him.
Ó lọ́ba
And he said, "King,
kó o tó dé èmi á ti jáde nù.
before you come back, I will have been out of here."
Ìyẹn tó o bá dé.
That's if you come back.
Kó máa dé.
He never come back.
Ẹ ti mọ̀ pé gbogbo àwọn tí rule Nàìjíríà wọ́n yàtọ̀ sọ́ba yẹn o.
You know that the rulers we have in Nigeria are not different from that king.
Ọba yẹn lọ dá ọgbọ́n kan.
And that king, he came up with a trick.
Ó lọ change sí aṣọ
He now changed his royal robe to that of Syrians.
Syria. Júdà wá wọ ti Syria.
And that of Judah now wore that of Syrians.
Ẹ̀mí Olúwa wá gbé ẹnìkan wọ̀.
And this of God now came on someone.
Ó ní ìwọ ọfà mo sọ àsọtẹ́lẹ̀ sí ọ.
He said, "You this arrow, I'm prophesying to you."
Ọlọ́run ni ọ́.
God remains God.
Ìbà rẹ Olódùmarè.
Your Majesty, Lord.
Mo gbóṣùbà fún ọ o.
Your Majesty, Lord.
Ọlọ́run àwọn ọ̀run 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 ọ̀run.
God of the heavens of heavens of heavens of heavens of heavens.
Àtọ́bàjáyé má jayà ló lò.
God, that you reign without being afraid.
Ó sì sọ àsọtẹ́lẹ̀.
He prophesied into that arrow.
Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé
Do you know that?
Arrow yẹn sì wá ọba yẹn rí.
And that arrow located that king
Ó sì mú ọba balẹ̀.
and called the king and brought the king down.
Bíbélì wípé ogun sì dúró.
And the Bible said, and the world stood still.
Ẹ̀yin bàbá mi Màtáyà jáde wọ́ọ́rọ́wọ́ ni.
My fathers, Matthias came out easily.
Praise the Lord.
Hallelujah.
President Tinubu.
President Tinubu,
Mo gbé ẹ lọ sínú májẹ̀mú láéláé pé orílẹ̀-èdè.
I've taken you to the old covenant, divide this nation.
Bẹ́ẹ̀ bá wá fi DSS gbé mi tí n bá tún déwájú yín ohun tí wọ́n ó tún sọ ni.
Even if you arrest me, I will still say with the voice of the Lord. I will repeat with the voice of the Lord.
Ohun Olúwa ni.
Ẹ ó lágbára, ọgbẹ̀nu tán. Ọ̀rọ̀ lẹ́gbọ́ lẹ́nu wòlíì Ṣẹ́gun Adébáyọ̀. Ìrànlẹ̀ tún gbọ́ tí wọ́n tó tú kalẹ̀, ìkìlọ̀ lẹ́rí tí wọ́n tún ti fi ránṣẹ́ sí ààrẹ Bọ́lá Tinubu àti the new chief of army staff báyìí o. Kí lójú tẹ̀yìn fi wò? Ìyàwó ló kọ sí yín? Ẹ má bá mi sọ opinion tí yín sí comment. Fáǹfààní àwọn tó bá fẹ́ ṣèpolówó ọjà yín tàbí kàn sí wa lórí ìkànnì, ẹ máa kàn sí wa through WhatsApp number wa tó wà ní orí Facebook page wa. Ẹ jẹ́ ká jìjọ gbọ́ polówó ọjà ká tó máa lọ. And please don't forget to subscribe, like, share and follow us. Thanks for watching.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 2547 5427, +234 70 2547 5427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.